Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi ni mo tún dé. Ó lẹ́tìkẹ́, ó lágbára, ó kọjá bẹ́ẹ̀. Mo kẹ́yìn ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ kú dédé àsìkò tí ẹ bá wà tẹ́ bá ti ń wò èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ. Èmi náà ni mo tún mú ròyìn wá fún yín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá wò mí fún ìgbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tí wò mí tipẹ́tipẹ́ náà, ẹ subscribe bákan náà, kẹ́ tẹ notification bell yóò ṣe pàtàkì, ó ṣe kókó. Ṣe rí notification bell yẹn gangan ni kí subscribe yín tẹ́ máa fi gbádùn àwọn ètò mi lọ́lọ́kan òjọ̀kan. Mo tún ti gbé dé o, ló bá tán last last. Àwọn kidnapper náà ni, àwọn àlìmọ́ńjèrè, àwọn Fúlàní, àwọn ẹni bí èèyàn. Ẹ gbọ́ bí wọ́n ṣe pa pásítọ̀. Ẹ gbọ́ bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe pa pásítọ̀. Ẹ wo bí wọ́n ṣe mú pásítọ̀ mọ́lẹ̀. Kábíyèsí, ní 2024 wọ́n ń lọ pa sẹ́ríkì wọn nílùú wọn o. Wọn ò lọ pa àwọn ìmáàmù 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 mọ́ṣáláṣí ìlú wọn o, ṣùgbọ́n wọ́n lè wá pa pásítọ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́, wọ́n lè wá pa pásítọ̀ ní ilẹ̀ Yorùbá, wọ́n lè wá pa ọba ní ilẹ̀ Yorùbá. A sì ń pariwo, a sì ń sunkún. Àkàbíyèsí Elédùmarè, ibo lójú ẹ wà? Ẹ tí rí nǹkan kan. 2024 máa lẹ́tìkẹ́. Mo sọ fún yín, mo ní 2024 yìí go hot. Tẹ bá ń gbọ́ hot cake, hot cake, òun lọ̀rọ̀ 2024. Mo ti pariwo tó. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ilé ìtú bad badness. Ìjọ wo ló ṣì pa àwọn ọba? Ìjọ wo ni wọ́n sì ṣe kíni ni wọ́n sì pa àwọn ọba aládé ilẹ̀ Yorùbá? Ìyẹn la ṣì ń rán. Àwọn ọmọléèwé tí wọ́n kidnap àti ìrí wọn. Ẹ subscribe, ẹ gbádùn ètò bó bá ṣe lọ. Ẹ subscribe, ẹ tẹ notification bell. Wọ́n pa àwọn ọba àti ìrí kókó. Wọ́n kidnap àwọn ọmọléèwé àti ìrí kókó. Wọ́n mú àwọn ọlọ́pàá mẹ́ta pẹ̀lú ìbọn lọ́wọ́, wọ́n kidnap wọn àti ìrí kókó. Àwọn tó lọ pa ní Ọ̀wọ̀ àti ìrí kókó o. Nísìnyí wọ́n tuntun ti wọ ṣọ́ọ̀ṣì lọ́wọ́, tuntun ti mẹ́mí pásítọ̀, wọ́n ti dá légbodò. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ara mi ń bù mọ́ aṣọ bí mo ṣe ń ṣe fídíò, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ẹ má bá mi ṣí ẹ̀. Ìbànújẹ́ dorí àgbàkodò, omijé ń gbọ̀n mí. Wọ́n tún wá mú pásítọ̀, wọ́n pa. Adẹ̀sọ fún ẹ̀yin Yorùbá ní ẹ jí, ẹ má sùn. Ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ gangan fúnra rẹ̀ ewu ni. Ẹni ká gbẹ́nu wa sàn, ẹlẹ́nu wa ń rùn, ṣótán bí ó tán. Ó dá mi lójú wípé pásítọ̀ bá wọn gbọ́ ìròyìn wípé wọ́n kidnap àwọn ọba, wọ́n pa ọba o. Pásítọ̀ bá wọn gbọ́ ròyìn wípé wọ́n kidnap àwọn ọmọ school o. Pásítọ̀ mọ̀ pé ó máa kan àwọn náà ni. Mo ṣe sọ wípé tẹ bá gbọ́ gbégbègbè, ẹ má jọ gbé sẹ́yìn kùlé yẹ, tètè bá wọn gbé. Òun ni mo ṣe sọ fún yín wípé ọlọgbọ́n èèyàn ẹ pọn mí lẹ́dọ̀ gbẹ. Òun mo fi sọ fún yín pé gbogbo ìran Yorùbá, ẹ lọ tún ṣòkòtò yín so. Now ẹ wá gbọ́ bó ṣe lọ nílé agodo, bí wọ́n ṣe pa pásítọ̀. Fídíò àwọn Fúlàní tó pa pásítọ̀, wọ́n rí wọn mú o. Ah, kábíyèsí Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ìjọ wo la fẹ́ ṣe léyìí dà? Ibẹ̀ làwọn kan ti jókòó tán ní sue sue to court. Ó bú mi, ó bú mi, ó bú mi lọ́fẹ̀ẹ́ máa sú àwọn èèyàn fún ẹ̀mí èèyàn sọnù. Àwọn ẹbí wọn ló ń pa àwọn èèyàn yìí o. Ẹ jẹ́ àjọ gbọ́ná. Mi ìfẹ́ kó gùn jẹ́yẹ ṣàṣekiri. Ẹ bá mi mọ́ ṣí ẹ̀ rẹ̀. Ó yá.
Gbà wá mẹ́wàá máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Ó yá. Ó yá.
Àwọn Fúlàní adaranjẹ̀ kan mà tún ti pa pásítọ̀ kan ní ìlú Ògbómọ̀ṣọ́.
Pásítọ̀ tó palẹ̀ wo fọ́tò wọn yìí o.
Ọba Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ fa àwọn afurasí darandaran tí wọ́n pa olùṣọ́-àgùntàn lọ́gbọ́mọṣọ́ lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè ti fi dá àwọn ẹbí olùṣọ́-àgùntàn tí àwọn Fúlàní darandaran pa ní abúlé Gẹ̀gẹ̀ ní òpópónà Ògbómọ̀ṣọ́ lọ sí ìlú Ìṣẹ́yìn lọ́jọ́ Ajé lójú pé ìdájọ́ tó yẹ yóò wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà.
Lánàá Monday.
Ajíhìnrere Ṣẹ́gun Adégbóyèga tí ó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ ìránṣẹ́ kan ní ìlú Ògbómọ̀ṣọ́ ní àwọn afurasí darandaran gún lọ́bẹ̀ pa mọ́nú oko rẹ̀ ní abúlé Gẹ̀gẹ̀ lágbègbè Ògbómọ̀ṣọ́ ní àtàrí ìkégbàjarè tí ó ké nígbà tí àwọn màálùú ń jẹ oko rẹ̀. Nínú ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́, wọ́n gba ẹ̀mí pásítọ̀ yìí lẹ́yìn tí ó dojúkọ àwọn afurasí darandaran náà pé èéṣe tí.
Tí wọ́n fi ń ba oko òun jẹ́. Síbẹ̀síbẹ̀, àwọn abúlé agbègbè náà sa ipá wọn láti mú mẹ́ta nínú àwọn darandaran náà, tí wọ́n sì mú wọn lọ sí ààfin Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́. Ọba Ọláoyè sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ń kẹ́dùn, ó ní òun yóò ṣiṣẹ́ pẹ̀lú àwọn elétò ààbò láti rí i dájú pé ìdájọ́ òdodo farahàn fún ìdílé olóògbé náà. Gẹ́gẹ́ bí bàbá, màá fẹ́ sọ pé ìṣẹ̀lẹ̀ yìí burú jáì. Mo ti sọ èrò ọkàn mi fún alákòóso àwọn ọlọ́pàá ti agbègbè Owódé tí ó wà níbí pẹ̀lú mi, àti pé mo fẹ́ fi dá yín lójú wípé ìdájọ́ òdodo yóò farahàn láìpẹ́. Kí Ọlọ́run máa ṣọ́ yín àti gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Kábíyèsí ló sọ bẹ́ẹ̀. Àwọn afurasí darandaran náà ti wà ní àhámọ́ olú iléeṣẹ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn lẹ́sẹ̀kẹsẹ̀ nítorí bí ọ̀ràn náà ṣe jẹ́. Kí Ọlọ́run ó máa ṣọ́ wa.
Wọ́n ní tí lẹ ti rí yẹn o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, òun lẹ ti gbọ́ yìí o, òun lẹ ti rí yìí o. Ẹ̀yin èèyàn, ìjọ wo la fẹ́ ṣe léyìí dà ní location 419? Ìjọ wo la fẹ́ ṣe léyìí dà ní ìjọ Monday àná, ìjẹta, ìjẹta, ìjẹta òde yìí? Weekend kan ni wọ́n ṣì pa àwọn ọba aládé. No, Friday ni tí màá ṣe mistake, tí wọ́n pa àwọn ọba aládé, tí wọ́n kidnap àwọn ọmọ school, tí yẹn sì ń jà ròyìn ròyìn nílẹ̀ tá àti rí solution sí, tá a sì ń kópa. Àwọn eléyìí tún mú pásítọ̀ mọ́nú oko lórí pé wọ́n ba oko jẹ́. Ṣé ìran Yorùbá ṣe lè lọ sí ìlú àwọn Fúlàní, kẹ́ lọ tó oko wọn, kẹ́ lọ máa ba tòmátòsì jẹ́, kẹ́ lọ máa ba rodo jẹ́, kẹ́ lọ máa ba nǹkan ọ̀gbìn wọn jẹ́ ní ilẹ̀ Fúlàní? Ẹ̀yin Yorùbá, ibo ló parí iṣẹ́ wa sí tí yè wa ò fi ṣí? Ibo ló parí iṣẹ́ wa sí tó fi jẹ́ pé a máa máa sọ kọ́kọ́ fún wa all the time, all the time, all the time, tó fi jẹ́ pé bá ṣe ń pariwo tó pé ìran Yorùbá, ẹ fura, ẹ jí, ẹ má sùn, irọ́ náà ni gbogbo ẹ̀ bá dé. Pásítọ̀ ti dèrò ọ̀run o, ẹbí pásítọ̀ ò lè padà o. Àwọn wo ló di Nàìjíríà mú? Àwọn Fúlàní mà ní ọmọ tí lọ fà àwọn people ìfọlọ́pàá. Kí ló máa ṣẹlẹ̀ sí wọn? Ẹ̀ ní gbọ̀n kankan mọ́. Ah, ìyà rẹ o, ìyà ń jẹ àwọn èèyàn gbé ní Nàìjíríà. Ìyà ṣe kí ni? Ó jẹ àwọn èèyàn àjẹgbé. Bẹ́ẹ̀ dẹ̀ làwa ìran Yorùbá là ń sọ fúnra wa wípé ẹ jí, ẹ má sùn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má jẹ́ kí wọ́n gbègbèkúgbè ká yín mọ́lẹ̀. Fúlàní ò bá yín ṣeré. Gbogbo àwọn people wọ́n ti wọlé sí wa láàrin gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni Fúlàní ti surround. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ní ìran Fúlàní ti surround, tí wọ́n dẹ̀ ready àti máa ṣe iṣẹ́ bí. Ọmọ Yorùbá, kò sí freedom of speech, kò sí freedom of speech, kò sí freedom of expression, kò sí ní ẹ̀ lè wo sùsù sí pé jẹ́ kí n sọ nǹkan tó ń ṣe mí síta. Kò sẹ́ni tó fẹ́ gbà yín, kò sí ìjọba tó fẹ́ ṣàánú yín, kò sẹ́ni tó fẹ́ ṣàánú yín, kò sẹ́ni tó fẹ́ dáàbò bò yín, kò sí security. Ṣé ẹ rójú ayé lóde? Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ bá mi share ètò yìí. Ẹ jẹ́ kí wọ́n tún gbé ilé pé wọ́n tún ti pa pásítọ̀ ń jẹta o. Kò sẹ́ni tó mọ ẹ tó tún máa pa kílè ní ìtòṣù o. Ẹ̀yin ìyá yìí, bàbá, kò sẹ́ni tó mọ ẹ tó máa tún pa kílè ní ìtòṣù o. À ń sọ fún yín wípé ojúmọ́ kan ìṣẹ̀lẹ̀ láburú tó pọ̀ rẹpẹtẹ ni tí ò lóǹkà ní location 9 now. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wọ àwọn Fúlàní yẹn, ẹ já gbọ́rọ̀ lẹ́nu àwọn Fúlàní. Yorùbá, Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ó yá, ẹ̀yin Fúlàní, ó yá, ẹ gbóhùn sókè, a fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín. Àwọn ẹlẹ́wọ̀n yìí o.
Àfẹ́yẹ́ mọ́, ayé yìí bàjẹ́. Ẹ dákun.
Ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ má sùn o. Àwọn Fúlàní ni o, olórí ibú wọn àtàwọn bòrò. Wọ́n ti pààyàn sínú oko o.
Wọ́n ti pa pásítọ̀ sóko.
Ẹ má sùn o.
Pásítọ̀.
Ẹ má sùn o. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́, ẹ má sùn o. Ẹ má sùn o. Ẹ má sùn o. Àwọn rèé o. Àwọn rèé o. Àwọn ọ̀daràn rèé o. Wọ́n ti hàn ó tẹ́ ní gẹ́gẹ́ ní gẹ́gẹ́ ní balẹ̀ yà.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àwọn Fúlàní tó pa pásítọ̀ rèé o. Àwọn tó pa pásítọ̀ nìyí o. Kí ni pásítọ̀ ṣe fún wọn? Wọ́n boko pásítọ̀ jẹ́ ni o.
Pásítọ̀ àbí anybody àbí tí ò pásítọ̀ àti babaláwo àtàfà, ẹ tó bẹ̀ kẹ́ lọ jẹ oko wọn ní Kánò, ẹ tó bẹ̀ kẹ́ lọ jẹ oko wọn ní Mẹ̀dúgùrì, ẹ tó bẹ̀ kẹ́ lọ jẹ oko wọn ní Zaria o. Ẹ tó bẹ̀ wọ̀ ẹ̀yin Yorùbá. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Kí ló fi parí iṣẹ́ yìí? Bọ́ lọ́ parí iṣẹ́ Yorùbá sí? Tí ìran Yorùbá sọra wọn di dìdìrì. Yorùbá ló gbọ́n jù, Yorùbá ló mọ̀ tán, Yorùbá Ọlọ́run kẹ́ wa, kò sí ohun tọ́lọ́run ò fi fún wa. Ṣùgbọ́n kí ni ogun tó ń jà wá? Ṣé inú màálù tán ni a máa jẹ mọ́ yẹn? Ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n parí iṣẹ́ ayé wa sí ni, tó fi jẹ́ pé bá ṣe ń gbìyànjú láti ṣí àwọn èèyàn wa níyè tó, bẹ́ẹ̀ náà ni iye wọ́n ń rà sí, bẹ́ẹ̀ ló ń rà sí ní Fúlàní dẹ̀ ń fìyà jẹ yín, Fúlàní dẹ̀ ń pa yín nípakúpa, Fúlàní ń pa yín nípa ìyà, Fúlàní ń pa yín nípa ìyà. Ìran Yorùbá, ibo ni wọ́n parí iṣẹ́ ọmọ Yorùbá sí? Gbogbo ohun tá à ń pariwo rẹ̀ tá a fi sọ wípé a fẹ́ dá dúró, ṣé tó bá jẹ́ wípé a dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí Ọlọ́run dá wa, tí a bá dá dúró ní ìran Yorùbá, ṣé Fúlàní lè wá from nowhere kó dẹ̀ wá máa pa àwọn èèyàn ní ilẹ̀ wa? Ẹni bá máa wọ orí ilẹ̀ wa wá, tó bá máa wọ̀ ìlú wa wá, àá mọye border tó wà ní ẹnu ọ̀nà ìlú wa, àá mọye border tó wọlé sí ìlú wa. Anybody tó bá fẹ́ wá from nowhere, tó bá fẹ́ wọlé sí ìlú wa, àá mọ ibi tó ti ń bọ̀, àá mọ ibi tó ń lọ, àá mọ iṣẹ́ tó ń ṣe. Àkànní kẹ́ran mérò. Kò sí ìlú tí kò sí ibi tí wọ́n ti kí ń da ẹran. Bí ìlú òyìnbó ṣe wà tó àti bó tún ṣe ní òtútù tó, wọ́n máa ń sin màálù ní ìlú òyìnbó. Wọ́n máa ń kó màálù lọ jẹ oko nínú farm. Wọ́n máa ń kó àgbò lọ jẹ oko nínú farm. Wọn ò máa fi ba nǹkan tí wọ́n gbìn sí ìlú tó yẹ kó favour gbogbo ará ìlú kí wọ́n jẹ, kí wọ́n mu, kọ́kàn wọn balẹ̀, kébi má pa ìlú, kíyà má jẹ ará ìlú. Wọn ò máa fi ẹran bàjẹ́ nílùú bòmíì. Kí ló dé tó jẹ́ pé ti Nàìjíríà ló wá yọyẹ́? Kí ló dé tó jẹ́ pé ti Nàìjíríà ló lọ́mọ rí? Síbẹ̀síbẹ̀ náà, a dẹ̀ ń pariwo fún yín wípé kẹ jí, kẹ má sùn. Náà orí wo lẹ fẹ́ kọ sílẹ̀? Pásítọ̀ ló tuntun ti kú yìí o. Pásítọ̀ ti dèrò ọ̀run o. Gẹ́gẹ́ bí ìwádìí ohun tí mò ń gbọ́, àwọn kinní burúkú mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ̀ wò tí wọ́n pa pásítọ̀, wọ́n ní láti máa sọ wípé kí wọ́n dáríjà wọn, pásítọ̀ máa wọ̀jọba ọ̀run. Lẹ́nu Fúlàní wípé pásítọ̀ máa wọ̀jọba ọ̀run, kí Fúlàní, kí àwọn ìjọba kí wọ́n dáríjì àwọn. Ẹ rí pé wàhálà ti wà báyìí. Ẹ rí pé mo ti wọ̀lú. Ẹ rí pé lálà tí ń lù báyìí, kùtùkùtù ti ń wú. Nígbà tẹ́ pa ẹni ẹlẹ́ni, ẹ dẹ̀ rí pé pásítọ̀ ni ló wípé jẹ oko ẹ̀, ń bà nǹkan oko ẹ̀ jẹ́. Oúnjẹ tó gbìn wípé kó wù, kó wù rí tà fáwọn aráàlú, kébi má pa àwọn ará ìlú, kí ìyàn kó kúrò ní ilẹ̀ wa, káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rí nǹkan rà lọ́pọ̀ yanturu, kó má sí wípé wàá lówó lọ́wọ́, ò ní rí oúnjẹ fi ra ẹyẹ èèyàn, kó má sí pé wàá ní owó lọ́wọ́, ojú máa ti owó, ò ní rí nǹkan fi jẹ, ò ní rí nǹkan fi rà. Òun mà làwọn ẹni ẹlẹ́ni ṣe ń dáko. Wọ́n sọ gbogbo ìran Yorùbá, wọ́n sọ wọ́n dẹni tí ò lè dáko mọ́, tó jẹ́ pé iṣẹ́ táwọn baba ńlá baba wa ń ṣe láti ìgbà ìwáṣẹ̀, iṣẹ́ àgbẹ̀ ni. Fúlàní gba iṣẹ́ àgbẹ̀ lọ́wọ́ wa. Wọ́n ń ta oúnjẹ ọ̀wọ́n lọ́wọ́ fún wa, wọ́n fún wa lóúnjẹ fertilizer burúkú. Tó bá ti jàjà wá rí ìran Yorùbá kan tó bá ti dá oko báyìí, tí ẹ ti bá. Tó bá ti lè rí ọmọ Yorùbá kan tó bá ti lè dá oko báyìí, bó ṣe máa bá oko yẹn jẹ́, òun ló máa máa wá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ dẹ̀ fura. Wọ́n ní Yorùbá ti bí ìṣáná kíyèsí ògùn. Ẹ mọ̀ wípé àwọn ará bíbá wọ́n fẹ́ kẹ́ sin àwọn títí dọjọ́ òkú wọn ni. Wọ́n fẹ́ kí ìyà jẹ yín, kébi pa yín. Wọ́n fẹ́ kí ìdààmú kó dé bá yí ọ̀tá yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ yé sùn. Ọdún tuntun la wà, 2024. Ẹ wo ohun tá a fi bẹ̀rẹ̀ 2024. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wo nǹkan tá a fi bẹ̀rẹ̀ ọdún 2024 ní Nàìjíríà. Ẹ wo ohun tá a fi bẹ̀rẹ̀ 2024. Kò tí ì pín sí mẹ́ta, kò tí ì pín sí méjì, kò tí ì pín sí mẹ́ta, kò tí ì pín sí méjì. Ẹ wo bí gbogbo ẹ ṣe dẹ̀, ẹ wo bí gbogbo nǹkan ṣe kan gógó. Ṣé ẹ lè ka iye tó ta ẹ̀mí tó ti sọnù ní 2024? Kò sẹ́ni tó lè ka. Kò sí ẹni tó lè sọ wípé iye tó ta èèyàn báyìí ló ti kú. Àwọn kidnapper yà dẹ̀ ń pariwo, Yorùbá, Yorùbá, ẹ fọ̀tẹ̀ sílẹ̀, ẹ fi rìkíṣí sílẹ̀, ẹ fi ẹ̀tanú sílẹ̀. Yorùbá, ẹ fi rìkíṣí sílẹ̀. À ń pariwo fún yín, à ń ké fún yín wípé àwọn people yìí wọ́n ti gbalẹ̀ tán. Nígbà tẹ́yìn sùn, wọ́n ti gbalẹ̀ tán, àwọn ò sùn. Nígbà tẹ́yìn ń jà, Fúlàní fojoojúmọ́ ṣe practice bó ṣe máa kẹ́ bá jiná tù sí yín lára. Mo ní fídíò kan lórí fóònù mi, mi ò gbọ́dọ̀ gbé wá sórí YouTube, wọ́n máa condemn ẹ̀. Ọmọ kékeré Fúlàní, AK-47 ló gbé sọ́rùn. Ẹ wá wo bó ṣe yí. Gbogbo age ọmọ yẹn kò tí ì lè pọ́ ọmọ ọdún 7 sí 8. Ọmọ kékeré tó yí AK-47 Tí àwọn bàbá ẹ̀ ti ń kọ́ níṣẹ́. Ẹ̀yin ọmọ tí yín, kílẹ̀ ń kọ́ àwọn ọmọ títí yín? Ọmọ tó yẹ kẹ́ tún kọ́ ní ìwé kó lọ sí school, wọn ò rówó rán ní school o. Ọmọ wà bí tó ti fẹsẹ̀ gbálẹ̀ kiri ní títì, ọmọ wà bí tó ti kọ́ṣẹ́ kápẹ́ńtà, ọmọ wà bí tó ti kọ́ṣẹ́ sóbàtà, ọmọ wà bí tó ti kọ́ṣẹ́ télọ̀. Ọmọ Fúlàní ṣe kí ni? Ó ń ṣe practice ìbọn lójoojúmọ́ bó ṣe máa finish ayé àwọn family ẹ̀ láì ṣí àwà. Ẹ̀yin Yorùbá, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ ń wòrán, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ ń wòrán. Tó kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́, a dúpẹ́ lọ́wọ́ yín o. Kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́, kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́, ó ti yí bíríbírí, ó ti kàn yí o. Bó ṣe yí kan lọ́wọ́ tìlú Ọ̀wọ̀ tá a gbọ́n kankan mọ́dé ní lénìí, tí wọ́n wọnú ṣọ́ọ̀ṣì lọ lọ́wọ́, tí wọ́n lọ pa pásítọ̀, pa àwọn ọmọ ìjọ. Ọba Ògbómọ̀ṣọ́, ẹ̀yin ló tún wá yí kàn báyìí sí. Wọ́n tún ti pa pásítọ̀, wọ́n ti pa ìránṣẹ́ Ọlọ́run. And I know you are a Christian, sir. Kábíyèsí, with due respect, we want justice. A fẹ́ open justice, no secret justice. Open justice la fẹ́. Kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́, ẹ bá mi ṣí ẹ̀ sí kábíyèsí. Kábíyèsí, ẹ ṣẹ̀ṣẹ̀ dórí oyè ní nígbà tó yẹ kéku máa ké bí eku, kẹ́yẹ máa ké bí ẹyẹ. Ẹ wo àwọn ẹni burúkú tó kún orílẹ̀-èdè ìlú wa, ẹ wo àwọn ẹni burúkú tá à ń bá gbé ìlú. Ẹ wo ohun tó wá fi welcome yín ní 2024 nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ wo ohun tí wọ́n fi welcome yín sórí àpèrè nílùú Ògbómọ̀ṣọ́. Tẹ̀sí gorí àpèrè sì kò tí ju bí oṣù 2 sí 3 lọ o. Ẹ wo ohun tí wọ́n fi ṣe welcome on throne fún yín. Kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́, ṣẹ́yìn náà máa dákẹ́ṣẹ́, máa ṣe bí àwọn ọba tó kù tí wọ́n jẹ dòdò tí wọ́n ò lè sòdodo? Kábíyèsí, ẹ fi fídíò yìí, ẹ fi ṣe ìlérí fún gbogbo ará ìlú pátápátá wípé ẹ máa make sure wípé justice ó serve, and we want justice. Nísì tẹ́lẹ̀ tí hand over wọn fáwọn ọlọ́pàá, kì í ṣe kó jẹ́ pé àlọ́ la máa rí ànírábọ̀. Ẹ bá mi hashtag kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́, because àwa ìran Yorùbá, àwọn ọmọ yóò ti sú wa. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa nílẹ̀ káàárọ̀ òjìrì, a lè take ẹ̀ mọ́. Kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́, adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á jẹjẹjẹjẹjẹ á dókèrè, ẹṣin ọba á jẹ oko pẹ́. Ẹjọ́ torí tọlọ́run, ẹ má jẹ́ kíkiní kó wọlẹ̀ bẹ́ẹ̀, ẹ má jẹ́ kó lọ bẹ́ẹ̀. Kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́, ọba Ògbómọ̀ṣọ́, ọba Ògbómọ̀ṣọ́, ẹ pẹ́ lórí àpèrè àwọn baba ńlá yìí o. Eléyìí ò gbọdọ̀ wọlẹ̀ bí títí Ọ̀wọ̀ ṣe wọlẹ̀ tó jẹ́ pé wọ́n padà lọ fi owó dín wọn lẹ́nu níbẹ̀, àlọ́ la rí àràbọ̀. Eléyìí ò ń ṣe ohun tó máa wá padà lọ gbé owó fún àwọn ìdílé pásítọ̀ kí wọ́n lè gbàgbé ohun tó ṣẹlẹ̀ o. Kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́, mo fẹ́ kẹ́ mọ̀ wípé owó ò lè tẹ̀ mí o, má ṣe bàbá kò lè dàbí bàbá. Kò sí iye tí ẹ fẹ́ gbé fún wọn tí wọ́n máa gbàgbé bàbá wọn, tí wọ́n máa gbàgbé ìyá wọn, nítorí pé kíni? Ikú tó pa bàbá wọn kì í ṣe ikú àtọ̀dọ̀ Elédùmarè, ikú ìkà ni, ikú ẹni bí ni èèyàn ni. A dẹ̀ fẹ́ ìdájọ́ òtítọ́ àti òdodo. Ọba Ògbómọ̀ṣọ́, wọ́n lẹ́ni tó bá fi idà payọ̀, idà ló máa fi pa. Ẹsẹ̀kẹsẹ̀ tí wọ́n ti mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló yẹ kí wọ́n ti fi ṣe 50-50 no shit, kẹ́ ti gba ẹ̀mí lẹ́nu títí wọn náà bẹ́ẹ̀, kó ní kálukú máa lọ, kó lọ máa rántí tiẹ̀ nílé ẹ̀, kó lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn oníṣẹ́ ibi tó kù. Ọba Ògbómọ̀ṣọ́, àtijọ́ ta tí mú Fúlàní tí wọ́n ń jẹ wá níyà ní ilẹ̀ káàárọ̀ òjíire, àlọ́ wọn là ń rí àràbọ̀ o. Ẹ bá mi hashtag kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́, ṣẹ̀ṣẹ̀ dórí àpèrè ni o. Wọn ò ní fi yín catch cruise lórí íńtánẹ́ẹ̀tì o. Kábíyèsí, kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́, with respect, wọn ò ní fi yín ṣe kíni, wọn ò ní fi yín catch cruise lórí Facebook, wọn ò ní fi yín pa depression lórí Facebook. Facebook wà fún depression, ó pa depression. Ẹ má jẹ́ kí wọ́n fi yín pa depression lórí Facebook o. A fẹ́ ìdájọ́ tó múnádóko lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, because àmọ́ ẹ lè sọ wípé ẹ máa gbọ́ wípé gbogbo àwọn tí wọ́n máa ń mú lọ sí àgọ́ ọlọ́pàá, àlọ́ wọn lọ́ máa ń rí ànírábọ̀, ànígbọ́ anything mọ́ lẹ́yìn bí oṣù bíi mélòó. Kábíyèsí, mo fẹ́ kẹ́ rántí wípé ẹlẹ́mìí bíi titi yín, ìránṣẹ́ Ọlọ́run alààyè, àwọn pásítọ̀ Adébóyè ló tì yín lẹ́yìn lẹ́ fi débi tẹ́ dé o. Àwọn pásítọ̀ Adébóyè ni wọ́n fi àwẹ̀ àti àdúrà jagun fún yín lẹ́ fi débi tẹ́ dé o. Pásítọ̀ lẹni tí wọ́n pa yìí o. Pásítọ̀ lẹni tí wọ́n pa yìí o. Bíbélì tẹ nígbàgbọ́ nínú ẹ̀ lẹ́ni náà nígbàgbọ́ nínú ẹ̀ o. Bíbélì ló nígbàgbọ́ nínú ẹ̀, báwa nígbàgbọ́ nínú nǹkan míì ní kọ̀rọ̀ yàrá ẹ̀ kò kan ayé. Èyí tó hàn sí gbangba ayé òun lélẹ̀. A fẹ́ ìdájọ́ òdodo gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run alààyè tí ẹ jẹ́, kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́.
Ẹ bá mi hashtag Kábíyèsí Ọba Ògbómọ̀ṣọ́. Ẹ bá mi sọ fún wọn wípé àwọn ọmọ wọn ìran Yorùbá, a ní a fẹ́ ìdájọ́ òtítọ́ àti òdodo, kí wọ́n bá wa fi òpin sí gbogbo pípànìyàn pípànìyàn yìí, kí gbogbo ọba ilẹ̀ Yorùbá, gbogbo ọba aládé, kí gbogbo wọn jáde síta, kí wọ́n gbógun sókè. Èyí tẹ dákẹ́ ti tó gẹ́. Your silence is killing us. Ìdákẹ́yẹ ọba ilẹ̀ Yorùbá, òun ló túbọ̀ ń pa wá lọ. A fẹ́ kú mọ́, a fẹ́ yè. Àwa náà fẹ́ jayé, a fẹ́ lẹ́mìí gígùn àti àlàáfíà ní ilẹ̀ wa. A fẹ́ ní ẹ̀mí gígùn àti àlàáfíà ní ilẹ̀ wa. Ààbò ẹ̀yin bàbá wa, à ń pè yín ṣàkíyèsí ní, à ń bá yín sòótọ́ ọ̀rọ̀. Orin kí lẹ fẹ́ kí àwọn ìdílé tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, orin wo lẹ fẹ́ kọ́ máa kọ? Ṣé orin ọpẹ́ ni àbórin arò? Kí lẹ fẹ́ kí wọ́n máa jí lójoojúmọ́ kí wọ́n máa rò? Kábíyèsí, ṣé ẹ̀yin lérò pé lè máa ṣẹlẹ̀? Kí lẹ túmọ̀ tó ń bọ̀? Ó better kẹ́ tètè act fast kí ìmíì tún tó ṣẹlẹ̀, kó tó worst kí lè lọ. Àní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ó pọ̀ yẹ́yẹ́ nílẹ̀. Ẹ wo, fóònù mi ti kún. Bẹ́ẹ̀ dẹ̀ ni màá máa gbé wá lọ́lọ́kan òjọ̀kan. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín. Ó pọ̀ gan tí màá gbé wá fún yín. Tẹ́ bá gbọ́ pé ó pọ̀ fún wàrísì, àwọn program yẹn kúnlẹ̀. Kódà èmi kò tiẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ ṣe, because ẹjọ́ rírò ìgan lásán kó ti súyàn láti ijọ́ ta ti ń sọ́nà. Kí làwọn èèyàn wá ṣe sí? Ṣebí wọ́n ṣì bá wọn dáṣà nàláì. Ṣùgbọ́n mo fi àsìkò yìí pẹ̀lú ìbànújẹ́ ọkàn, mo fi sọ fún Ọlọ́run wípé gbogbo ẹ̀yin tẹ́ ń dáṣà nàláì nàláì, ogun Nàìjíríà yẹn kó já yìí. Ogun nàláì, nǹkan táwọn aṣọ tẹ̀ sọ pé nàláì nìyẹn, kí Ọlọ́run kó fi jà yé tilétilé yín. Bẹ́ẹ̀ ló máa rí. Àṣẹ́gun kò yí padà. Jésù Olúwa wa, àmín, àmín ní orúkọ Jésù. Èmi náà ni Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only baby of Yorùbá nation, the one and only olóhùn iyọ̀, the one and only ìjayà fáwọn ọ̀tá. Èmi náà ni wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mí. Ẹ bá mi pé, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó ti wá get started, ó tún ti wá lẹ́tí gbẹ. Ẹ gbọ́ wọlé, share button, ẹ comment lọ, ẹ jayé orí yín lọ, ẹ flẹ́ńjọ lọ. Kí là ń sọ nípa ẹ̀? Lemfi app. Ẹ Lemfi app, òun là ń sọ nípa ẹ̀. Dọ́là yẹn ti kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ follow page mi o. Mo tún gbé fídíò kan bọ̀ lórí ọ̀rọ̀ dọ́là àtàwọn pásítọ̀ wa. Ẹ ó lẹ́tìkẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Àsọtẹ́lẹ̀ tó jáde, káwá treat ẹ̀. Ẹ já tún treat yẹn náà. Ẹ lọ download Lemfi app, ẹ lọ referral code mi. Ṣe rí dọ́là lọ́wọ́ yìí sí? Ẹ má expect kéèyàn sọ iye exchange rate fún yín. Ẹ fún ara yín monitor iye exchange rate yẹn. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe sọ̀rọ̀ yìí sí, 1 US dollar ó ti lé ní 1,500. 1 Canadian dollar is 1,100 and something something. Yìí ò tí ì ló ń kà. Bóyá tó bá máa tí bá máa fi parí program tí mo ṣe gan, bóyá ti di 1,000 to 1 Canadian dollar. So therefore, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ lọ download Lemfi app. Ẹ fún ara yín máa monitor bí exchange rate yẹn bá ṣe rí láti lè mọ bẹ́ ṣe máa ṣe owó yín ránṣẹ́ sílé. Mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín, ẹ ṣàánú mi, ẹ bá mi dòwò pọ̀. Referral code mi yẹn ni business mi. Referral code mi tẹ́ máa lò láti fi send owó sílé, òun ni business mi. That referral code is my business. Mo dẹ̀ assure yín wípé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí account yín, ó wà protect gan ni. Ẹ jọ̀ọ́, ẹ download Lemfi app, ẹ lo referral code mi, òun lẹ̀ wò lójú screen. Ẹ̀yin tẹ́ bá ti lò, ẹ̀yin náà ti rí bó ṣe rí, bó ṣe gbà. Òkè, ẹ bá mi introduce ẹ̀ sálára, ẹ bá mi introduce ẹ̀ sájẹrò, ẹ bá mi introduce ẹ̀ sí gbogbo ọmọ kọlẹ̀ kóòtù òjò, ẹ bá mi introduce ẹ̀ sí gbogbo àwọn màmá bàbá mi. Ebi ò nípa yẹn ní nìkan tí ayé yín. Iṣẹ́ kan tí mo ṣe ní nísìn tí mo ṣe nìyẹn. Tẹ́ ẹ̀ bá ṣẹ́wó, ebi á pa mí o. Ẹ má gbàgbé pé àwọn ọmọ dọ́sìn, àwọn ọmọ donut tó donate jọ sí mi lọ́wọ́. Ẹ wẹ́wẹ́ lọmọdé bímọ, àgbà ló fi ń bò. Èmi máa bímọ dọjọ́ òkú mi ni, because èmi nìkan nìyá mi bí. Tí má bí dọ́sìnì mẹ́ta, kò sí nǹkan kan tó fi ń ṣèyàn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, níwọ̀nba ìgbà tára bá ṣì wà ńbẹ̀ tí mo rárá gbé, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run. Ẹ̀bẹ̀ tí mo kàn ń bẹ̀ yín ni wípé ebi ò ní pa yín, kò ní pa àwọn ọmọ yín. Ẹ lo referral code mi kẹ́ fi ṣẹ́wó kí n lè rówó fi bá àwọn ọmọ donut tí mo kó jọ sọ́wọ́. Ojú ò ní tì yín o. Lágbára Ọlọ́run, ire lájọ máa máa rí. Ìyẹn dúró bẹ́ẹ̀. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ fẹ́ lọ sí ìlú Nàìjíríà, tẹ́ nídìí ilé ìtura tó wà secure, hotel tó ṣe kíni, tó wà secure, ẹ mọ́ lọ sí Ìbàdàn. Ẹ Google ẹ̀, TM Royal Hotel. Ẹ Google ẹ̀ lórí Google yín, ó máa gbé wá fún yín. Ẹ patronize Lady K. Tẹ́ bá patronize TM Royal Hotel, ó máa affect Lady K. Ẹ patronize wọn níbẹ̀, ẹ ṣàánú mi. Ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn kan ní Nàìjíríà, anywhere tó bá wà, ẹ sọ fún wọn ní kó máa lọ sí ìlú Ìbàdàn, kó lọ ṣe kíni, kó lọ gbafẹ́ níbẹ̀, kó lọ holiday, kó lọ fún excursion, kó lọ sinmi síbẹ̀. Wọ́n lè sinmi bẹ́ẹ̀ ìwọ̀n yìí kẹfẹ́ sinmi oṣù kan. Ẹ máa lọ sí TM Royal Hotel ní ìlú Ìbàdàn. Ẹ Google ẹ̀, Á fún yín ní location, á gbé yín débẹ̀ tààràtàrà. Insurance cover yín, ojú òní tì. Ẹ ṣé gan. Ẹ má tún wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó wà pa, tó mú yes, tẹ́ fẹ́ tó skin yín ṣe àṣà ní tìtorí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ẹ ká wá sọ wípé kí ni, òjò ò ní rọ̀, òjò á rọ̀. So gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ fẹ́ lo cream tó dáa, iléeṣẹ́ Danari Skin Care, àwọn ni wọ́n ń ṣe cream tó mú yes, tó gbáfẹ́. Gbogbo dark knuckle, face burn, face pimples, gbogbo ẹwà tí kò mú yes yẹn, gbogbo ẹ máa dohun gbàgbé. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Bákan náà tún wà ní ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀yin ò lè pakuru mọ́ kẹ́dọ́bọ̀ dáadáa, ẹ̀yin tó jẹ́ pé diabetes ló ń dà yín láàmú, ẹ̀yin tó jẹ́ pé back pain, ẹ̀yìn ríro ní titi yín all the time. Ẹlòmíì kò láìsàn kankan tó ń ṣe lágọ̀ọ́ ara ju back pain lọ. Ẹ̀yin tó bá jẹ́ pé back pain ló ń yọ yín lẹ́nu, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Royal, TL Natural Herbal. TL Natural Herbal, òun ló lè ṣe ṣẹ́rí. Iléeṣẹ́ TL Natural Herbal, àwọn ń ṣe àgúnmu, wọ́n ń ṣe manpower, wọ́n ń ṣe diabetes, wọ́n ń ṣe jẹ̀díjẹ̀dí, wọ́n ń ṣe flat tummy, ẹ̀yin tẹ́ fẹ́ lose weight àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ TL Natural Herbal, ẹ pè mí lórí aago, ẹ jẹ́ kí n fún yín. Gbogbo àwọn tó ti ra product ní iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n mọ̀ pé yes, ó mú yes, ó yàtọ̀ sí wọn jọ̀ọ́jọ̀, ó yàtọ̀ sáwọn gbàǹtú ẹ̀yọ̀. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé jẹ̀díjẹ̀dí ló ń bá yín fira, jẹ̀dí yẹn ti ṣe kí ni, ó ti gba Sátidé lọ́wọ́ yín, ó ti gbé Sunday lé yín lọ́wọ́. Ẹ pè mí lórí WhatsApp number. Ẹ̀yin náà ti ẹ̀ ṣeré débẹ̀, ẹ ṣeré ẹ̀ wò, ẹ rí wípé rere ni Olúwa. Eléyìí confirm confirmator, eléyìí mú yes. Eléyìí lèèyàn fi ń tọrọ àlàáfíà tó péye. Gbogbo ẹ̀yin tẹ́ bá nílò àlàáfíà, ẹ máa lọ sí iléeṣẹ́ TM Natural Herbal, TL Natural Herbal, TL Natural Herbal. Àlàáfíà yín kò ní di fíafíà. Ibi tẹ́ ti lè rí àlàáfíà tó péye nìyẹn. Gbogbo ẹ̀yin daddy tó jẹ́ wípé 1 minute níyín, tẹ́ bá ti lè ṣe 1 minute, ẹ lè ṣe 2 minutes, ẹ lọ sí iléeṣẹ́ TM Royal Herbal. Gbogbo ẹ̀yin daddy tó jẹ́ wípé tó bó ṣe máa ń wù yín kẹ́ perform tó, kẹ́ gbé ọmọge débẹ̀, kẹ́ gbé àwọn màámi débẹ̀, ẹ kì í lè ṣe nítorí pé kí ni, ọjọ́ orí ti ṣe kí ni, ó ti ṣí ti yín. Ẹ wo bíbá ìbí wọn sọ fún yín wípé tí ẹ bá dé iléeṣẹ́ TM Natural Herbal, ẹ mọ̀ wípé rere ni Olúwa. Ẹ mọ̀ pé mo dàgbà, mi ò lè dóbò, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ pàkúrú mọ́, ẹ dùn dáadáa, egungun yá pé dáadáa ju tàtẹ̀yìnwá lọ, because ẹ kì í lo àgúnmu láti ilẹ̀. But lọ́wọ́ yìí sì tẹ́ ti wá dàgbà, tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní lo àgúnmu, ẹ rí pé ẹ máa pé ju tàtẹ̀yìnwá lọ. Àgúnmu yàtọ̀ sí ṣọ́ọ̀kì tó máa ṣọ́ọ̀kì nǹkan burúkú sí yín lára. Ṣẹ́rí tẹ́ bá lo àgúnmu, tẹ́ ń lo àgbo, ẹ máa yà àwọn nǹkan tí ò bá da ní àgọ́ ara yín, ẹ máa yà á dànù. Àwọn nǹkan tó affect sex organs yín, gbogbo ẹ máa ṣe kí ni, ó máa flush out, àlàáfíà máa dé. Sex organs yín tó ti kú yẹn, gbogbo ẹ máa jí padà ní ara yín á jí pépépépé. Ẹ bá tún ṣe kí ni, ẹ bá tún di mọ́ pé lọ́la. Bó ṣe rí nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé, lọ download Lemfi app, kẹ́ dẹ̀ ṣe kí ni, kẹ́ subscribe sí YouTube channel mi. Ire o, bye for now.